Nǹkan burúkú ni káwa ó jìyà, kẹ́yìn náà ò tún jẹ.
Ìgbìyànjú tẹ̀ ń tẹnu mọ́ yìí kò yé mi dáadáa. Ṣé ẹ fi sọ wípé ẹ̀yin àti bàá mi ẹ gbìyànjú tó ni òun ni bàá mi fi kú, àbí ọ̀dọ̀ ilé aláàfáà àti church gbogbo ẹ̀ tá máa ń lọ, tẹ́ máa ń kó wa lọ, ṣé ẹ fi sọ wípé ìgbìyànjú yẹn ò tó ni?
Mi ò sọ bẹ́ẹ̀, má ṣì mí gbọ́. Ọlọ́run gan mọ̀ wípé a gbìyànjú, à ń ké pe Ọlọ́run lọ́sàn-án lóru, bẹ́ẹ̀ là ń gbàwẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Àwọn Ọlọ́run ni òde gbìyànjú wa ládé. Tí mo bá sọ fún yín wípé Ọlọ́run ò kájò, kì í ṣe bíi kéèyàn mọ̀ jára mọ́ṣẹ́ o. Iṣẹ́ tí ń tànṣẹ́, iṣẹ́ tí ń dẹ̀rù bó sì ní kẹ́ ẹ mójútó láti kékeré ayé yìí, iṣẹ́ tí ó sọ yín dáná.